Kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa o lágbára àdẹ́dàá. Gẹ́gẹ́ bí a ṣe ṣàdéhùn fún yín wípé àwa náà dé ààfin tuntun, ààfin ìgbàlódé, ààfin àjẹwọ̀, ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, eléyìí tí àwọn ọmọ Ìbàdàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ tó di ṣíṣí lónìí ọjọ́rú ọjọ́ Wednesday ọjọ́ 10 oṣù keje ọdún tá a wà yìí. Àwọn ẹgbẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn parapọ̀, Central Council of Ibadan Indigenes, wọ́n fi ẹ̀bùn pàtàkì wọ́n fi dá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, wọ́n fi dá lọ́lá, wọ́n sì fi mọ rírì ipa tó kó lórí kíkọ́ ààfin tuntun, ààfin ìgbàlódé, ààfin Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn yìí. Bó ni ètò yẹn ti lọ, ẹ jẹ́ ká mú díẹ̀ ká mú wá fún yín. Bó kàtà jẹ́ pé a gbé live, gbogbo bẹ́tò náà sì lọ, ó wà lórí ìkànnì wa live and direct, òun náà ni a gbé, ẹ lọ wò ó níbẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mú nǹkan tí àwọn ẹgbẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn parapọ̀ tí wọ́n fi mọ rírì, tí wọ́n fi gbé òṣùbà ràbàǹdẹ̀, tí wọ́n fi dúpẹ́ fún gómìnà Olúwaṣèyí Mákindé lórí ìgbìyànjú àti ipa tó kó bí ààfin ọ̀hún bó ṣe di kíkọ́ parí lásìkò tiẹ̀. Ọ̀yá, ẹ já lọ kájọ wò ó, kájọ gbọ́.
Ẹ tú alágbò, ẹ ju ọkùnrin rẹ̀ ní. Àwọn àdúgbò lọ́wọ́ pé lónìí àwọn náà disappoint mi. Àdúrà gbogbo ọmọ Ìbàdàn ni pé wọ́n lọ fánáwó mọ̀nkánà àlìyà. Ẹ̀rọ kò gómìnà Ọ̀yọ́ State federal lágbára Ọlọ́run àjọ débẹ̀ ni o. Láti December ó lẹ́gbẹ́ CCI ti fi ẹ̀bùn kankan mọ́ fún yín. Òní la fẹ́ rìvílẹ̀. Kò sẹ́ gbé débẹ̀ yẹn, màá kà sí sọ lórí rẹ̀. Tó jẹ́ boss of our governor, tó sì ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a kọ sí lára láti mọ nǹkan tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ṣe fún ilẹ̀ Ìbàdàn àti fún gbogbo Ìbàdàn. Gbogbo àdúrà táwọn bàbá wa ti wá gbà lórí ààfin Ọlọ́run jòmú ọ̀sẹ̀. Àwọn bàbá wa tí ó máa lọ ara wọn ò ní gbóná, àbúrò ò ní ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run ní kí wọ́n fi ọba Ìbàdàn jẹ gbogbo ẹni tó bá jẹ Olúbàdàn lágbára Ọlọ́run. Inú dúdú ni wọ́n fi gbé mi. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa, ẹ bá ń gbọ́mọ òkè, ká lọ rí fún ìkíni ẹ̀ kí kábíyèsí gómìnà.
Gọ́fìnà Mákindé nílé ayé mi èmi ò lè ṣe o. Ìrẹ́ni tó ló gbé gàtì máa tètè mọ́.
Ẹ ṣeun.
Ọmọ náà túbọ̀ sùn òde Ìbàdàn Abíọ́dún. Ọdún Mákindé mi kì í Ìbàdàn wa. Gbogbo Ìbàdàn dúpẹ́ ribiribi tẹ́ ẹ ṣe lè lórí Ìbàdàn wa. Nílé ayé mi èmi ò lè ṣe o. Ìrẹ́ni tó ló gbé gàtì máa tètè sá. Báwo ni tó ṣe irú èyí? Bí ọdún jẹ́ bàtà, jẹ́jẹ́ bàtà yóò wà lórí.
Ẹ ṣeun. Ó ṣe gbèdégbè. Thank you. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wọ́n ní bàbá ṣe nílò orí ọpẹ́ là ń dá. Eléyìí tí CCI ṣe yìí, mo mọ̀ pé wọ́n dẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ìdí ni pé gómìnà wa kí wọ́n tó máa ṣe òòṣà ni wọ́n ti ń so ṣá. Wọn ò tí ì di gómìnà tí wọ́n ti ń kó ipa ribiribi lórí ọ̀rọ̀ ilẹ̀ Ìbàdàn. Mo rántí pé ọdún kan ń bẹ tó jẹ́ pé gómìnà ló wò sọ̀sọ̀sọ̀ ilé Ìbàdàn, Ìbàdàn House tí bàbá wa Bọ̀dé Àmọ̀wò tí wọ́n kọ́, tinú tìta àti fẹ́ǹsì nínú àti fẹ́ǹsì níta, gbogbo ẹ̀ pátá ni gómìnà gbé ọ̀dà lé. Wọn ò tí ì di gómìnà ń gbà ẹ náà. Ẹ bá mi pàtẹ́wọ́ Ẹnjìnìà Ṣèyí Mákindé. Adékọ́ láti bẹ̀ lọ. Ẹ tá a bá sọ̀rọ̀ àfihàn tuntun tí a wá ṣí lónìí, Níbi tá a ti fi ìtàn lọ́lẹ̀, mo ní bàbá wọn Bọ̀dé Àmọ́ ni wọ́n kọ́ ilé Ìbàdàn, Ìbàdàn House. Ìpìlẹ̀ ààfin bàbá bàbá yóò yẹ̀rọ àti àkóso wọn nígbà tí wọ́n wà ń bẹ̀, Ọlọ́run ní kó jẹ́ àsìkò tiwọn. Ṣùgbọ́n ibi tá à ń ṣí lé nìyí, irú kí ni tó ná wa? Ọ̀nà wo lágbègbè tá a fi rí ṣe? Àwọn èròjà wo la lò tó fi gbọ́ kalẹ̀ bí rente báyìí? Ẹ jẹ́ kí á máa pẹ́ ẹni tó mojú òkun tí ọ̀pá bìnírè. Ní ṣókí torí ìjọba àkókò, ẹnjìnìà Ọláníyan tó jẹ́ alága technical committee. Ẹ má gbàgbé pé ẹnjìníà ní gọ́fúnà o. Ẹ má purọ́ tí ò ní bò lẹ́sẹ̀ o.
A fi ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ. A dúpẹ́ tó fún wa ní oore ọ̀fẹ́ lónìí tí a lè wà ní bíbá yìí. Torí wípé history là make nìbàdàn lónìí. Torí pé palace tí a kọ́ ní òní tí gómìnà wa fẹ́ bá wa ṣí, one of its kind ni. A fi ọpẹ́ fún gómìnà náà torí wípé effort is good, result is better. A ti ń ṣe kínní tipẹ́, but ẹni tó bá ṣe tó bá parí ẹ̀ ní a máa yìn. Adúpẹ́ lọ́wọ́ náà, adúpẹ́ lọ́wọ́ gómìnà wa, adúpẹ́ lọ́wọ́ àwọn local government chairman, 11 local government Ìbàdàn náà at the same time. Ohun tí a kọ́ sí bíbá yìí, ilé àwòlánú ni. Tí a bá kọ́ wọlé, àwọn kan ní security post a kọ́ síbẹ̀. Ìyẹn ni fún monitoring of whatever is going on within the palace. On the left hand side tá a bá wọlé, ìní ilé àwọn onílùú wà. A mọ̀ pé àṣà wa nìbàdàn ni a máa ń fìlú sọ̀rọ̀ ni. Ìlú yẹn láti sọ pé fún kábíyèsí pé àwọn kan ń bọ̀ o, kábíyèsí lágbájá ní bọ̀, àbáyé pé kábíyèsí mọ̀ wọn. Ibi tí àwọn gómìnà wa jókòó sí nísìnyí àti àwọn bàbá wa, ibi báyìí ni à ń pè ní pavilion, ibi ilé ìgbàlejò ni. Tí àwọn elékùnkùn bá fẹ́ wá kí bàbá ní ààfin, ibi tá a ti máa máa gbà wọ́n lálejò lélẹ́yìí. Tí bàbá fẹ́ fún àwọn èèyàn lóye, ibi tá a ti máa jẹ́ náà nìyí. Ẹ jẹ́ ká wá tún sún wá síwájú díẹ̀ ká rí main building. Building yìí gangan ní bíi 3 in 1 ní. Ibẹ̀ ní ọ́fíìsì bàbá wa kábíyèsí, ibẹ̀ sì ní ilé bàbá wa kábíyèsí. Ibẹ̀ sì náà ní ibi tí a ti máa ṣe àwọn nǹkan kan tí àwọn Olúbàdàn council tí máa máa meet chamber wọn wà bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ ló combine pọ̀ sí tí a fi síbí báyìí. Lẹ́yìn main building náà la wá ní chalet mẹ́ta fún àwọn tó máa jẹ́ pé àwọn tó máa máa assist bàbá wa, bóyá driver ni, àwọn kúkú ni, ibi táwọn náà máa máa gbé nìyẹn. Nínú ilé tí bàbá wa máa máa gbé, a ṣe ìnáwó tó yẹ pé a tún ní library ń bẹ̀. Library yẹn fún ìtàn Ìbàdàn ni. A fẹ́ make sure pé kò sẹ́ni tó ní forever, but àwọn ọmọ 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 wa wọ́n máa bá ìtàn Ìbàdàn torí tàn làwa náà bá tí à ń sọ lónìí. So a mọ̀ pé àwọn ọmọ ọmọ tiwa náà máa bá ìtàn ní ti ibi tí a fi sí yìí. Àwọn tá a wá jọ ṣe lájọ wà bí àwọn professional ní adúpẹ́ lọ́wọ́ Ìbàdàn tó fáwa náà láti showcase talent wa. I'm a civil engineer by profession. A ní architect ń bí, architect Ọláwálé, a ní engineer máa náà ń bí, engineer Lòókù. A ní àwọn quantity surveyor, àwọn láti government service kọ́ di àwọn ọmọ Ìbàdàn ni. We are collect one copy from the government service, selfless service ní iṣẹ́ tá a ṣe yìí fún Ìbàdàn, because àwa náà mọ̀ pé Ìbàdàn ló sọ wá di tá a dì lónìí, àwa náà gbọ́dọ̀ contribute back to the society. So we thank God, we thank the governor of Oyo State, we thank people of Ìbàdàn. A dúpẹ́ pé a commission yìí lónìí, ilé yìí á tura. Ìgbà tí a commission yìí, Ìbàdàn á máa tóbi sí, á sì máa tóbi sí ni. Ọlọ́run kọ́ aṣègbè tá a bá fẹ́ ní ti dáadáa. Lọ́dà láúlá wà láàkó wáta.
Igi ọ̀pẹ ó béèrè oríyìn lọ́dọ̀ Olódùmarè, Ọlọ́run ọba sì fún oríyìn. Ẹ bẹ̀rẹ̀, ẹ sì gba oríyìn lórí ní tẹ́ ẹ ṣe. Bí a bá ṣiṣẹ́ tí ọba ní oríyìn, kò ṣiṣẹ́ kankan. Mo bá yín dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí ẹ ní oríyìn lénìí. Kí n tó gbé máìkì fún Kúnlé Junaid, Alhaji Rasheed Ayinde jẹ́ ẹnìkan tó ní sùúrù. Ọ̀fẹ́ wá ń gbà tí gbogbo ẹni ṣe wọ́ọ̀lù kọlù òun lòun àti wọn bá ń lè hun à ń fẹ́ kí gómìnà à ń retí ẹ̀rọ kí bàbá. Ẹ̀yìn ó dáa, ẹ jẹ́ kí yá máa bá ètò bọ̀.
À ń tẹ̀síwájú torí àsìkò. Ṣé rí Ọlọ́run ọba onímọ̀ kọ àyànmọ́ kálukú, Ọlọ́run ọba ní kọ kádàrá oníkálukú. Bí èèyàn bá ń wo gómìnà wa lórí ìjókòó, tẹ́ ẹ bá wo. Thank you. Thank you. Tí a bá wo gómìnà wa lórí ìjókòó, tí a bá wo His Excellency níkàlẹ̀, àyànmọ́ tó lágbára ni gómìnà gbé wá sáyé. Ògo tó ń tan ìmọ́lẹ̀ yanranyanran ló ń bẹ lára His Excellency is always an agent of destiny. Ìwé kan bẹ tí CCI tí wọ́n fi perí gómìnà àti àwọn onítàn, mo rò pé His Excellency ti ń yẹ̀ wò. A jẹ́ pé ní báyìí, ẹ jẹ́ kí n máa lọ sọ́dọ̀ bàbá wa, alága ìjókòó tòní, bàbá olóríire, bàbá aláṣeyọrí, bàbá tí wọ́n lọ rèé tì lọ́kọ̀ọ̀kan látòkò pé bàbá ọkàn yìí, ẹ̀yin lọ́kàn Ìbàdàn. Bàbá sì gbà, bàbá ò sọ pé rárá. Àwa ń rí ìtàn rere kan lónìí, Ọlọ́run sì dá ẹ̀mí bàbá sí. Mo kí sísà mi, Bùnmi Àmọ́, God bless you. Gbogbo presidency nǹkan. Bàbá olóyè Bọ̀dé Àmọ́, aṣíwájú gbogbo ilẹ̀ Ìbàdàn. Ẹ jọ̀ọ́, bàbá ò lè wá sọ́dọ̀ wa ń bí ibi gẹrẹjẹ là á bá gbà. Bí mo ṣe ń sọ yẹn, ẹ̀rọ amóhùnbúgbàmù ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tí bàbá ò fi sọ̀rọ̀, ẹ bá mi mú lọ sọ́dọ̀ wọn. Torí pé mo fẹ́ kí gbogbo Ìbàdàn farabalẹ̀, mo fẹ́ kí gbogbo wa tẹ́tí lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, bàbá fẹ́ bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí alága, gẹ́gẹ́ bí ẹni tó ṣe àṣeyọrí iṣẹ́. Ó ti dọ́dọ̀ wọn, ó ti dọ́dọ̀ wọn. Ẹ bá ṣe kárólé fún bàbá o. Ẹ jókòó bàbá.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó ṣe ohun ayọ̀ tó fún wa. Ní ìlú ọjọ́ ìlú, ayọ̀ wa ò ní dìbànújẹ́ o. Mo láti kí current chairman ṣe Ìbàdàn CCI, President General tó fún kẹ̀kẹ́ tó ṣe, ó lo ààyè lọ́dọ̀ àsìkò rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ kékeré tó lè fẹ́ tó lè fò. Ìwé ìtawà náà ṣe ní nǹkan bíi 30 years ago. CCI, àdúpẹ́ lọ gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ ẹ jẹ́ mẹ́mbà CCI. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ribiribi tẹ́ ẹ ṣe láti mú ìlọsíwájú bá ìlú Ìbàdàn. Nígbà tí wọ́n wọ́n wá látẹ̀kọ́, a níbi tá a ti máa ṣe mítìn, a níbi kan ní Mọ̀kó. Nígbà púpọ̀ ni àyè sábà ṣe mítìn tó fẹ́ wà láti Tokyo àbí wá láti Amẹ́ríkà. Ṣùgbọ́n mo fi ọpẹ́ fún Ọlọ́run lónìí pé Olúwa bá wa ṣe àṣeyọrí. A lè sọ̀rọ̀ Olúbàdàn Palace ká má sọ díẹ̀ nínú CCI, Central Council of Ìbàdàn Indigene, torí pé àwọn ẹni gbogbo rẹ̀ pátápátá. Ọlọ́run fún wa ní agbára láti ṣe é. Mo sì bẹ̀ gbogbo ọmọ bíbí ìlú Ìbàdàn, irú ètí gómìnà ọmọ Ìbàdàn ló dánwò, tí former governor Ajímọ̀bí dánwò tó wá di ìtàn lónìí. Olófògbé ní agbára àti olófògbé ní agbára o, tó lọ́ ràn yín lọ́wọ́ o. Tá a bá ní ká má ṣe nǹkan kan gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn, ká máa wo àwọn bàbá wa, a ní rí nǹkan lónìí báyìí.
Tó bá jẹ́ pé àwọn òkọ̀wé ń kọ̀wé tó bá wá bá èmi tàbí Àkàndé tàbí Báyọ̀ Òyèrò ọ̀ká pè wọ́n, wọ́n bá kọ ìtàn yìí, yóò dára gan. Níta ń ṣe lónìí, ohun ayọ̀ tó tó lónìí kò sí. Nígbà tá a kọ́ Ìbàdàn House, nígbà tá a fẹ́ kọ́kọ́ Olúbàdàn Palace, wọ́n kọ́ sí ìrìnàwó kàdúgbò ọjà bá ẹni tó kọ́ gbé bẹ̀, ó lóun lè sùn bẹ́ẹ̀ o, nítorí pé eku òkété kò jẹ́ kóun lè débẹ̀. Mo fẹ́ sọ fún yín lónìí wípé ó dáa kéèyàn jẹ́ ọmọ kékeré. Àwọn CCI ìjọ náà lọ́hùn-ún, àwọn agbára ìjọ ọmọ kékeré ta dynamic as everything. Aláàmàkọ́ befitting and the best Olúbàdàn Palace. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ràn wá lọ́wọ́ lónìí. Kìí ṣe aráàlú kan lọ́wọ́ bá wa tó bá tó kún wa lọ́wọ́, bí ó ṣe ọmọ Ìbàdàn náà pọ́nbélé. Adúpẹ́ lọ́wọ́ gómìnà wa tó ti fi ayé sílẹ̀ tó náà tó ṣe pa rere. Adúpẹ́ lọ́wọ́ gómìnà wa tó wà láyé lónìí. A gbàdúrà pé ẹ̀mí rẹ̀ ogún o, gbogbo tó ṣe Ọlọ́run sàn lórí lọ́sàn dáadáa fún o. Tí àwọn nǹkan tẹ́ bá tí ó bá ṣe ìwé ìtàn tẹ́ bá kà á, ẹ rí wípé ìgbà ọmọdé ó dára púpọ̀ láti ṣe dáadáa, pété láti ṣe ìpátá láti máa ṣe tí ò dára. A ní alérí agbára wa dé ọ̀dọ̀ Olúbàdàn tó wà níbẹ̀ ìgbà náà lọ́hùn fún ìjà. Ta ní aláàfin àwọn ò ní gbà, àwọn láwọn náà ò ní gbà. Ṣùgbọ́n nígbà tá a rojọ́, Olúbàdàn tó wà ní Ògúndípẹ̀ olóṣè ìdájọ́ ọjọ́ náà lọ́hùn, òun náà balógun ni. Olúbàdàn kan kò Aláàfin wà nílé, nínú ilé rẹ̀ láti lọ ṣe mítìn. Ìjọ ìmọ̀mọ̀ wípé oyè tó ń gùn yìí tẹ́lẹ̀ kò tí ọmọ táwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ tàn púpọ̀ kó lè bá sand administration ni. Nígbà tí bàbá máa dájọ́, ó dájọ́ wípé ẹjọ́ àwọn ọmọ ọmọdé, ó ní ọmọ pẹ́pẹ́yẹ, ìyá rẹ̀ máa wà lẹ́yìn, ọmọ wà wájú ni. Ó ní káwọn bàbá yẹn wọ́n wà ní ẹ̀yìn, kọjá ọmọ kékeré ó dábìrà. Ìdábìrà náà lẹ́rí lónìí yìí o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo challenge gbogbo any young Ìbàdàn ó múra láti ṣe dáadáa fún ìlú Ìbàdàn. Nínú pọ́lísì wa ní CCI ní nǹkan bíi 20 years ago, a ṣe statistic kan tó sọ wípé gbogbo ilé nìbàdàn wọ́n ní àwọn HND, àwọn polytechnic graduates, but lónìí gbogbo ilé kọ̀ọ̀kan Ìbàdàn wọ́n ní wọ́n jẹ́ graduate. Kílẹ̀ nìkan wá fẹ́ sọ fún wa Ìbàdàn lè. A sì dúpẹ́ fún àpẹẹrẹ tí àwọn tẹ́gbẹ́ wọ́n wà ní ipò ńlá nìbàdàn wọ́n fi ń sílẹ̀ láti tó Ìbàdàn ṣe. Pàápàá láti dúpẹ́ lọ́wọ́ ọmọ mi Mákindé Ṣèyí, ẹ̀mí rẹ̀ ogun, ẹ̀mí rẹ̀ ogun, ẹ̀mí rẹ̀ ogun. Mo ti gbà tí a bá tó sọ wípé ẹ ẹ n ò kúkú nígbà níbẹ̀ ẹ kíníkan kíníkan bó ti dé torí pé a ti ṣe nǹkan sílẹ̀, òun náà bá wa gbé ní là ń jẹ lónìí. Kò ní wọn o, ẹ̀mí rẹ̀ ogun o, yóò dáa fún ọ, ó máa lọ síwájú síwájú àtiwájú sí ni o. Mo láyé dúpẹ́ lọ́wọ́ the youngest chairman of CCI, President General. Ó ṣe iṣẹ́ tí mo bá ṣe ìdá 10 arú ẹ̀, ìyàwó mi ọmọ bomi bomi yọmọ yọmọ bàmí láàrin ojoojúmọ́ ni. Ẹ̀mí rẹ̀ ogun. I'm proud of you. That is the dynamism that we bẹ̀rẹ̀ CCI and it will continue. Mo fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìsìnú ẹgbẹ́ kankan, ẹgbẹ́ lọ dẹ́gbẹ́ sílẹ̀, ẹ lọ affiliate mọ́ Central Council of Ibadan Indigene àti ilé good foundation, and this foundation will máa continue bẹ́ẹ̀ ni.
Yóò sì máa rí bẹ́ẹ̀ lọ. Gbogbo Ìbàdàn dá púpọ̀, àwa ìbínú ara wa. Nígbà tí a ja ìjà yìí, a jàjà náà tó pọ̀, àwọn olóyè ìgbà náà ní dárúkọ ẹnìkankan. Wọ́n láwọn lọ sí court, a ní wọ́n lọ sí court. Nígbà tí wọ́n lọ sí court, ará àwọn lọ́ọ̀yà mẹ́rin nínú àwọn ọmọ Ìbàdàn wọ́n lọ kọ́nà wọn. Wọ́n bá ní ká kúrò níbi ilé yìí tá a fẹ́ kọ́ yìí, kí àwọn náà kó gbé kó takò wọn níbẹ̀. Ṣùgbọ́n kàkà kí wọ́n bínú mọ́, wọn ò bínú mọ́. Nígbà tí wọ́n lé foundation, kí là ń ṣe ń jọ́ náà lọ́hùn? À ń jó, à ń yọ̀, ó dàbí ọjọ́ òní. Ó dá lónìí àbí ò dá lónìí? Ẹ jọ̀ọ́, gbogbo Ìbàdàn, ẹ jẹ́ ká múra láti continue with the good program. Ìfẹ́ ẹnìkejì wa. CCI is not a place where you are going to make your million. It's a place where you are going to work and use your brain. It's not a place where all the àwọn ọ̀gá mi kò mọ jíjẹ́ náà bí past presidents, they are determined to grow and they are growing. We want to leave good name for you. It will be well in the name of Jesus Christ. Orúkọ tó gba president, tó gba governor ní ìmọ̀ràn gẹ́gẹ́ bí a young Ìbàdàn wa, not necessarily as a governor, ó ní láti máa rí CCI periodically, ó sì máa advice wọn militantly, wọ́n máa grow, because tá a bá wò ní Amẹ́ríkà, àwọn kan ló champion rẹ lónìí, they are great. Gbogbo àwọn ìlú tó ta tó dára, àwọn ní today they are great. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìwà máa gbà ní Ìbàdàn jàmàlà jàmàlà, Ìbàdàn jàmàlà jàmàlà mọ́. Ìbàdàn serious o. We have the best Olúbàdàn palace today.